Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́, Kábíyèsí Ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọ̀gẹ̀gẹ̀ kẹta. Kábíyèsí ti tú àṣírí ńlá nípa àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ tí àwọn ajínigbé, ìyẹn àwọn afẹ̀míṣòfò tí wọ́n wọlé lọ kó ní abúlé Yàwọ́tà àti Ahoro Ẹ̀ṣẹ̀lẹ̀ tí wọ́n wà ní abẹ́ ìjọba ìbílẹ̀ Oríire ní ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí kábíyèsí jẹ́ kó di mímọ̀ wípé ọ̀rọ̀ tí àwọn tí wọ́n jí kó tí wọ́n bá òun sọ, àṣírí tó tú fún òun, nǹkan tó ló ṣẹlẹ̀ sí àwọn níbẹ̀, ó ló bà òun nínú jẹ́, ó sì kọjá àfẹnusọ. Kódà sẹ́nitọ̀ tó ń ṣojú ìlú Ògbómọ̀ṣọ́ àti gbogbo àríwá ìpínlẹ̀ Ọ̀yọ́ ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà l'Àbújá, ìyẹn ti senator representing Ọ̀yọ́ North at the upper chamber of the National Assembly, Senator Abdulfatai Ọmọ́táyọ̀ Buhari, òun náà ní ṣe ni lòún bú sẹ́kùn nígbà tí òun rí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tú sílẹ̀ náà. Ṣé kìí ṣe ìròyìn mọ́ kíyàn ṣe máa sọ pé ọjọ́ 15 nínú oṣù karùn-ún ọdún tá a wà yìí, the 15th of May 2026, ó ní àwọn afẹ̀míṣòfò ẹni wọ́n wọ iléèwé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí ó wà lábúlé Ahoro Ẹ̀ṣẹ́lẹ̀ àti Yàwọ́tà ní ìlú Ògbómọ̀ṣọ́, ìyún iléèwé Community Grammar School tó wà láhoro Ẹ̀ṣẹ́lẹ̀, LA Primary School tó wà ní ìlú àti Baptist Nursery and Primary School tó wà ní ìlú Yàwọ́tà, tí wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́ 39, 39 school pupils, àti àwọn olùkọ́ méje tí wọ́n jí wọn gbé wọnú igbó lọ. Ọ̀rọ̀ yìí ni ó di ariwo ńlá, ṣùgbọ́n lẹ́yìn òkùnkùn bírímù bírímù, ìmọ́lẹ̀ má tán. Ní ọjọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá, èyí tí í ṣe ọjọ́ 10 nínú oṣù keje ọdún tá a wà yìí, the 10th of July 2026, ó ní àwọn agbófinró ni wọ́n gba gbogbo àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ náà sílẹ̀ láì farapa, tó sì jẹ́ pé ìṣẹ̀lẹ̀ yìí ló jẹ́ ìròyìn ayọ̀ gidi fún gbogbo ọmọ Yorùbá tòótọ́. Ṣá o, ọjọ́ Àbámẹ́ta tí ṣe Sátidé ọ̀sẹ̀ tó kọjá ní Ṣọ̀ún ni ló gbéra lọ sí ilé ìwòsàn táwọn ológun tí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ náà wà tó ti ń gba ìtọ́jú ní ìlú Ìbàdàn. Kábíyèsí àti Alájàáwá àti ìlú Àjàáwá lÓgbómọ̀ṣọ́, Ọba Thompson Adéyẹyè Oyètúnjí, Oníṣàpá ti ìlú Ìṣàpá lÓgbómọ̀ṣọ́, Ọba Bọ́lárìnwá Ezekiel Ọlájídé àti Sẹ́nitọ̀ Abdulfatai Ọmọ́táyọ̀ Buhari ni wọ́n jọ kọ́wọ̀ọ́rìn. Nínú àṣírí tí kábíyèsí wá tú, ó ní ọ̀kan lára àwọn olùkọ́ tó ṣẹ̀ṣẹ̀ tú sílẹ̀ náà ní gbogbo àsìkò táwọn lò nínú igbó náà, níṣe ni àwọn afẹ̀míṣòfò náà dé àwọn tọwọ́ tẹsẹ̀, tá da nǹkan bo àwọn lójú táwọn ò ríran tàbí mọ nǹkan tó ń lọ. Tí kábíyèsí sì ní ìṣẹ̀lẹ̀ náà máa ba àwọn nínú jẹ́ kọjá sísọ, pé iṣẹ́ àwọn ọmọ èèyàn ni wọ́n ń ṣe báyìí. Inú ọ̀rọ̀ tí Abdulfatai Buhari náà sọ, ó ní bí òun ṣe rí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ náà tó ń sáré ń jẹ ìpápánu tán fún wọn, tóun rí àpẹẹrẹ bí ebi ṣe ti pa wọ́n, ó ní gẹ́gẹ́ bí abiyamọ, òun ò tiẹ̀ mọ̀ gbà tí omi yọ lójú òun. Tí Ṣọ̀ún sì ní ní tóun gbọ́ lẹ́nu àwọn olùkọ́ náà tójú wọn rí, òun gbàdúrà pé irú ẹ̀ kò tún gbọ́dọ̀ ṣẹlẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́ mọ́.